Láti ìgbà tí mo ti di gómìnà, èmi kò fọwọ́ kan owó ìjọba ìbílẹ̀ rí, Mutfwang. Gómìnà Caleb Mutfwang ti ìpínlẹ̀ Plateau ti sọ wípé òun kò ṣe àṣìlò tàbí fọwọ́ kan àwọn owó ìjọba ìbílẹ̀ láti ìgbà tí òun ti di gómìnà ìpínlẹ̀ náà. Mutfwang sọ èyí lánàá ọjọ́ Ajé ní Jos nígbà tí wọ́n ṣe ìbúra fún alága àti àwọn ọmọ ẹgbẹ́ tuntun tí wọ́n yàn fún ìgbìmọ̀ olómìnira fún ètò ìdìbò tí ń ṣe Plateau State Independent Electoral Commission, PLASIEC. Gómìnà Mutfwang ló ti fi ìgbà kan jẹ́ alága ìjọba ìbílẹ̀ Manguri. Nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ti sọ pé òun ní ìgbàgbọ́ pé àwọn owó tó wà fún ìjọba ìbílẹ̀ ṣe ló yẹ kó jẹ́ wípé ìpele ìjọba náà ni yóò lò ó. Ó ní ọ̀nà kan ṣoṣo tí a lè gbà kí ìjọba súnmọ́ àwọn aráàlú ni láti gba àwọn aráàlú láàyè fúnra wọn kí wọ́n yan ẹni tí wọ́n fẹ́ láti darí wọn. Lákòótán, ó ní a ṣe ìtúká ìgbìmọ̀ PLASIEC tó wà tẹ́lẹ̀ láti farabalẹ̀ yan àwọn olótìtọ́ tí yóò darí ìgbìmọ̀ náà, nítorí àwọn tó ń ṣe tẹ́lẹ̀, ohun tí wọ́n ń là kalẹ̀ kò bá òfin mu rárá. Èyí ló fà á tó fi ṣe kókó ká yan àwọn ìgbìmọ̀ tí yóò mú òtítọ́ bá àjọ náà. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.